A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó tún jẹ́ kí ọjọ́ òní kó tún jẹ́ kó ṣojú wa. Yorùbá ní bá a bá dòde, ìbà là á kọjú, ìbà bàbá, ìbà yèyé, ìbò olúwo, ìbò jùgbọ̀nà, ìbà gbogbo orí tó kún tí ò níná, gbogbo ọjà tó kún tí ò lérò. Ẹ dákun dábọ̀ láyé mi káyìn láyé rèé, ọmọ yín mo jẹ́, ẹ máa kó mi mára o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Bá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nínú ayé, pàápàá àwọn tí Olódùmarè tó ti ń gbà fún, tí wọ́n ti ń gòkè dáadáa nínú ayé, a máa ń rò wípé bóyá ọ̀sán kan òru kan òun ni wọ́n kà déédéé dé ibi tí wọ́n dé. A mọ̀ wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé. Yorùbá ní kí idẹ ó tó dán, ó ti kọ́kọ́ la iná kọjá. Kọrinkọrin gbajúgbajà tẹ́ ẹ mọ̀ bíi ẹni mowó, ìyé òun King Dr. Saheed Òṣùpá, wọ́n ní ká tó da lákọlà òun ní ntójú ti rí. Lónìí a máa fi ọ̀rọ̀ wá àlejò wa kan lẹ́nu wò tí wọ́n sì máa sọ ìrírí wọn. Bó ní a ṣe ṣe, ọ̀nà wo ni wọ́n gbé gbà kí wọ́n tó dé ibi tí wọ́n dé yìí. Yorùbá ní ẹnu oníkàn òun láti gbọ́ pàún, orúkọ ọmọ òun ìjánu ọmọ. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ojú tó ń wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí pé àkọjọ́ méjì, àkọjọ́ mẹ́ta, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pin wa o, agbára àdẹ́dàá. Àwọn àgbà wọn ní àyúnlọ ìyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á máa lọ re, á máa bọ̀ re. Orúkọ tèmi ni Tajudeen Olówó Òkèrè, táwọn èèyàn mọ̀ sí Otasansan.
Tajudeen Olówó Òkèrè Otasansan, bí n bá gbọ́ dáadáa, orúkọ yín gangan ni Tajudeen Olówó Òkèrè.
Bẹ́ẹ̀ni.
Orúkọ bíi àlàjẹ́ bíi ìnagijẹ òun ni Otasansan.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ti rí Otasansan?
Ẹ ṣé, tí a bá bi ni léèrè téèyàn bá sì dáhùn gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè sá, sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè lórí afẹ́fẹ́ ni mí. So lẹ́yìn ìgbà tí a parí ẹ̀kọ́ tí a lọ sí ilé láti lọ fi máa kún mọ̀ kún ẹ̀bùn nípa bá a ṣe gbóhùnsáfẹ́fẹ́, tá a parí tá a kúrò ní abẹ̀rẹ̀ ètò lórí afẹ́fẹ́ lórí rédíò station kan ní ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. So bí a ṣe máa ń múra lọ sí orí ètò gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ ńgbà tá a wà ní training ni pé gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́, ìmúra rẹ ó gbọ́dọ̀ máa dáa, ó gbọ́dọ̀ máa jẹ́ táwọn èèyàn fẹ́ máa wò tí wọ́n fẹ́ máa rí. So bá a ṣe wá máa ń múra yẹn, òun ni àwọn èèyàn fi wá máa ń sọ pé ah, ìmúra rẹ tòní ó ta sánsán o, ìmúra rẹ tòní ó ta sánsán o, pé ah, ó kọ yìí mà ti di tí àwọn èèyàn fi ń pè wá, ọ̀dà àwọn náà bá embrace ẹ̀ àkómọ́ra ibi Otasansan ṣe wáyé nìyẹn.
Lẹ bá kúkú yan Otasansan láàyò
gẹ́gẹ́ bí àlàjẹ́ lórí afẹ́fẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Otasansan, ó ṣeé ṣe kó jẹ́ wípé Otasansan ni wọ́n máa pè yín tí a fi parí ètò yìí. Bá a bá bí ni, kí ni ń tẹ́ ẹ rò débi wípé ẹ fẹ́ máa gbóhùn sáfẹ́fẹ́?
Ẹ ṣé. Gbà tí a bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, tá a kúrò ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí a wọlé sí girama, bàtà parí JS nígbà yẹn, JS ni. So a wá bọ́ sí a fẹ́ ṣe exam láti bọ́ sí senior class. So àwọn èèyàn tí àwọn ọmọ inú class wọ́n ti wá ń rí bá a ṣe máa ń ṣe ní JS class, wọ́n pé ẹ ọjẹ́ mọ̀dàrẹ̀ láàmú, art class òní kọ́ lọ, art class ní kò ṣe pẹ̀lú bó ṣe máa ṣe yìí. Àwọn èèyàn kan sọ sọ sí, so èmi sáà ń gbé sára. Nígbà tó lọ́run ó ṣe, nígbà tá a wọ padà sí SS class, a ṣe art la ṣe. So ipa àti àwọn ìgbìyànjú bá ṣe máa ń ṣe sọ̀rọ̀ àmì ọ̀kan àmàwàdà ṣe pọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ mọ́jọ́mọ́rọ̀ tó máa ń táwọn èèyàn fẹ́ máa ń gbọ́, èmi náà wá ń kíyèsí ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn èèyàn máa ń tẹ́tì. So bá a ṣe wá parí ní secondary school, a ó pé agbára ò tètè sí fún àwọn òbí nígbà yẹn láti pè pé bá a ṣe parí ká tètè lọ sí higher institution yẹn, ilé ẹ̀kọ́ gíga. So a ó pé bákan máa jókòó kalẹ̀. Ìgbà yẹn sì lélẹ́yìí, mo wá fẹ́ràn rédíò gan láti máa gbọ́ rédíò. Bí mò ń lọ sóko, àgbé rédíò dání. Bí mò ń lọ sílé, bí mò ń ṣe nǹkan kan pàṣẹ, bí mò ń kàwé, mi ò lè kàwé láì gbọ́ rédíò. Tí mò ń gbẹ́ ń kà lọ́dẹ̀ mọ́ wọrí mi. So mo máa ń gbọ́ rédíò gan bẹ́ẹ̀ láti wá ń gbọ́. Mo wá lọ́jọ́ kan, mo wá gbọ́ ètò kan lórí afẹ́fẹ́ lórí rédíò Ọ̀ṣun.
Mo wá gbọ́ tí ẹnìkan ń ṣètò, ẹni yẹn wá jẹ́ orúkọ ẹni yẹn wá jẹ́, ó wá kí ara rẹ̀, ó wá jẹ́ Ìkirè, Ìkòyí dẹ̀ ni èmi. Wọ́n pè, "Ah, ṣé ọmọ Ìkirè láyègbè yìí ti sọ̀rọ̀ lórí rédíò?" Ah, so wọn àgbẹ̀ mi tí wọ́n máa ń gbọ́ program yìí, orúkọ ẹni yẹn ni Akíntúndé Oyèládé Ọ̀rọ̀lọ́mọ. Àwọn ọmọ máa ń gbọ́ wọn. So ibẹ̀ yẹn ni àti program míì, ibẹ̀ yẹn ni ẹ̀wù sẹ́yìn ti ń wù mí. So nígbà tá a wá rò pé, ah, káwọn máa jókòó kalẹ̀ nígbà tá a ti lọ sí iléèwé gíga, mo bá pinnu. Ọ̀rẹ́ mi kan náà wà tí àjọ ń lọ sí iléèwé nígbà tájọ máa ń ṣe, Tósìn Bámikọ́lé lórúkọ rẹ̀. So bó náà ṣe wá parí, èmi senior rẹ̀ lọ́dún kan ní school, bó ṣe wá parí, wá pé, ah, òun náà ní ẹ̀bùn àwàdà. Tábìlì máa jókòó kalẹ̀, mo wá bá a sọ̀rọ̀ pé, "Ah, mo mà gbọ́ orúkọ ọmọ Ìkirè kan lórí rédíò," kò gbàgbọ́, kò believe. Wá pé, ah, òun náà bá sí rédíò bá gbọ́. So àwa pinnu pé a fẹ́ àwa á lọ bá ẹni yẹn láti pé a fẹ́ mọ nípasẹ̀ yẹn. A sọ fóbìí táwọn méjèèjì fi lọ. Ìgbà tá a dé tí a lọ bẹ́ni rẹ́ni bá wa sọ̀rọ̀ pé ntọ́ jẹmọ́, so la padà pàtàkì wa dé la wa sọ fóbìí, òbí wa ni wọ́n tó fọwọ́ sí i. Bá a sì bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn lórí afẹ́fẹ́.
Bá a bá ní ká kà á ní ení èjì, ó ti tó bí ọdún bíi mélòó tẹ́ ẹ ti yan iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò?
Ọdún 2007 ni mo lè pè é ní láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ pé a fi ara wa sí training lọ́dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá mi tó pọ̀ tó ìmọ̀ sí mi lẹ́nu lónìí, Alhaji Akíntúndé Oyèládé, tó jẹ́ gómìnà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, Ambrod.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Nídìí iṣẹ́ èyíkéyìí tó wù téèyàn bá yàn láàyò, ọjọ́ ebi ń bẹ, ọjọ́ ayọ̀ ń bẹ. Ọjọ́ wo ló jẹ́ ọjọ́ mánigbàgbé nídìí iṣẹ́ yìí tẹ́ wò wípé, ah, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àti pé ọjọ́ wo ló fẹ́ dàbẹ́ni wípé nǹkan fẹ́ kan díẹ̀?
Kò sí sánmọ́sẹ̀ funfun tó tí ò ní sí dúdú kọ̀ọ̀kan bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ adùn wà ń bẹ̀ ọ̀pọ̀, ṣùgbọ́n ọjọ́ mọ́ni gbàgbé tó yẹ pé ọjọ́ tí èèyàn fẹ́ wò pé, ah, ṣé ní padà sẹ́yìn báyìí, ó náà wà ọkàn lọ́kàn tí ẹ fẹ́ pọ̀ jù, ṣùgbọ́n a ti ń dúpẹ́ f'Olódùmarè. Mọ́ni gbàgbé bẹ̀ ó ní tó jẹ́ ọjọ́ bíi kíkorò, ó ní ọjọ́ tí mo lọ ṣe MC, yẹn atọ́kùn ètò ayẹyẹ. Afọ́ ìgbà yẹn wọn ta ẹsẹ̀ bẹ̀rẹ̀ náà ni wọn ò tí ì mọ̀ wá dáadáa. Afọ́ kò jẹ́ bí a pé a fagídí ṣe prógrámù yẹn ni. So ìgbà táwa ṣe prógrámù yẹn lọ, táwa ṣe prógrámù yẹn lọ, church program ni. Bí ẹnìkan tó ẹnìkan ṣe dé nìyẹn, ó sọ ní, "Ah, ta lélẹ̀ tí ń sọ̀rọ̀ yìí?" Òun ti ẹ ọ jẹ́ Ẹ̀ ń tiẹ̀, ta lélẹ̀ tí ń sọ̀rọ̀ yìí?
Ó ti làmì láka.
Ó sì gba máìkì lọ́wọ́ wa nìyẹn. Ṣé ẹ mọ̀ sọ pé afagídí ṣètò, afagídí tira wa mẹ́rin tí ṣètò yẹn lọ́rùn ni àlè japa tó bàtẹ́ nìyẹn gò fi bẹ́ẹ̀ bọ̀, àwọn gbìyànjú pé kájà lè mọ sẹ́tà ń ṣe òní. So ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí ó dùn mí, mo kúrò ńbẹ̀, kò sì wálé.
Ó dáa, ẹ̀yin èèyàn wa, ṣe ti rí wípé ọ̀rọ̀ tó dayọ̀ ojú ti rí. Ọjọ́ wo wá ní ọjọ́ tó jẹ́ wípé inú yín dùn jù nídìí iṣẹ́ yìí?
Ọjọ́ tí inú wa dùn ọ̀pọ̀, ṣùgbọ́n eléyìí tí a lè gbàgbé òun náà ni ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbóhùnsáfẹ́fẹ́. Torí ọ̀gá mi aláwàdà ni, ó máa ń ṣàwàdà dáadáa. Ìgbà tá a fi ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní training, wọ́n máa ń ṣàwàdà débi pé tá a bá ṣàṣemọ́ṣe kan so tí ọ̀tẹ̀ wọn lọ́rùn, wọn á ní, "Ah, ẹ kọjú mọ́ tó ń ṣe, ṣé ìran rẹ kan sọ̀rọ̀ lórí rédíò rí ni?" So àwọn wò bí àwàdà bọ̀ tó ń dùn èmi bọ̀ tó dàbí pé mò ń gbójú sẹ́kọ̀ọ́ ní bọ̀ àwàdà náà ń fi ṣe ìgbé fi ń sọ̀rọ̀ sí àbọ̀ láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká lè mọ tá à ń ṣe ni, bọ̀ tó ń dùn mí, ó pè mí pé, ah, ẹ mẹ́nu bẹ bí mi, ṣùgbọ́n à ń mú mọ́ra. So nígbà tó wá yá, tọ́lọ́run á pé ká forí tì í, tá a parí ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, wọ́n wá fún wa ní àwọn ń ṣètò kan ní orí rédíò ńgbà yẹn ní Jẹ́kájọṣe ní Orísun FM. So wọ́n wá fún wa ní abala kan lórí ètò yẹn pé ká náà fi pé àwọn àtàtì tí train ká fi mọ̀ ya pé báyà adáńgájá. Ọjọ́ tí mo kọ́kọ́ gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò lọ́jọ́ tí mi ò lè gbàgbé, tí gbogbo ayé ń gbọ́ mi, tí mo wá délé, àwọn òbí, àwọn ẹbí wọn á wò pé Àwọn gbọ́ rẹ wá.
Àwọn gbọ́ rẹ o.
So ọjọ́ tí inú mi dùn jù nìyẹn tí mi ò lè gbàgbé.
Tó a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè. Ó ta sánsán.
Yàtọ̀ sí wípé ẹ̀ ń gbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò, mo rí wípé ẹ tún jẹ́ ẹni tí ó máa ń ṣe iṣẹ́ ìwádìí, pàápàá nípa àwọn ìròyìn ohun tó ń lọ ní àwùjọ wa àti nípa àṣà àti ṣe Yorùbá. Nídìí iṣẹ́ yìí, ó ti tó gbàwọ́ tẹ́ ẹ ti mú eléyìí mọ́ ọ̀rọ̀ sísọ lórí rédíò?
Ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ rí i pé nígbà tí alábẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọn ò tí ì mọ̀ wá dáadáa. Gbàtà parí, tí àwa náà di pé àwa náà ń dá ètò ṣe, a máa ń bẹ̀bẹ̀ fún ìpolówó ọjà lọ́dọ̀ àwọn àìsàn, máa bẹ àwọn iléeṣẹ́ kan tó polówó lórí ọjà ní gbàtà tó bá tún tán bá sanwó fún wa tán, tán bá ti rí pé a ti polówó wọn tán, ti làmìlaka, wọn ó drop, wọn làwọn ò ṣe mọ́, àjọṣe mọ́ wá fàtì míì. So wàhálà yẹn pọ̀ láti survive, láti máa jẹ́ pé àwa náà ń rí ọwọ́ mú lẹ́nu ń bẹ̀. So ìgbòyànjú yẹn làwa ń ṣe títí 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 Ọlọ́run fi wá jẹ́ wípé social media platform ó wá dé, ìyẹn bíi Facebook, YouTube and co àtàwọn míì. So nígbà tí àwa ń wò wípé a sinmi pẹ̀lú program yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ lánàwó sí fúnra wa gan, tó jẹ́ pé nígbà tá a bá ra airtime, àní kò fẹ́ ẹ̀ sí pé bóyá pé à ń jèrè púpọ̀. So àwa pé ìbò la fẹ́ ṣe lè dà. Nígbà tí social media wa dé, àwa náà bá ń fi orúkọ sílẹ̀, àwa ń open social media platform bíi handle tiwa. So àwa bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn program tí àwa ń ṣe lórí afẹ́fẹ́ ní tẹ̀rẹ́ṣẹ́ yẹn, lórí rédíò, tẹlifíṣàn yẹn, àwa ń ṣe ní orí àwọn social media platform yẹn. Social media platform sí leléyìí, ó nílò kí èèyàn ó gbá ojúnà kan láàyò, kéèyàn gbá mú pé ah, etí amọ̀ọ́mọ̀ rèé.
Kéèyàn mú nǹkan kan ní ọ̀kúnkúndùn.
Bí a máa ń pè ní niche, yóò ti yẹ yín sà. So àwọn àkọ́ ń bẹ̀rẹ̀ àti ìmọ̀ niche ìrìn tí ìmọ̀, so à ń ṣe mọ́ra wọn ni. Gbàtà wá ń rí àwọn pé iṣẹ́ ìwádìí tá à ń ṣe, bíi ká lọ ṣe interview fún àwọn tí wọ́n nímọ̀ nípa nǹkan kankan tí ọ̀pọ̀ mọ̀, so táwọn àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í wò ó, wá yàtọ̀ sí àwọn program, motivational program tí mo máa ń ṣe lórí rédíò tẹ́lẹ̀. Wọ́n wá rí pé àwọn èèyàn ń tẹ́wọ́ gbà á ju eléyìí tá à ń ṣe tẹ́lẹ̀ lọ. So bá a ṣe tẹra mọ́ tó ní iṣẹ́ ìwádìí, à ń pa nǹkan tó ń lọ àti nǹkan tó jẹ mọ́ ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá nìyẹn lórí YouTube àti àwọn social media yòókù.
Ká tó máa tẹ̀síwájú, Otasansan, lórí ìkànnì YouTube, bí àwọn èèyàn bá fẹ́ wá yín, ṣé Otasansan náà ni àbí kí lẹ lò?
Bàbá. Lórí Facebook, Tajudeen Olówóòkèrè Otasansan oní profile. Ní orí page Otasansan TV òní wọ́n wà, Otasansan TV lórí Facebook page. Lórí YouTube, Otasansan TV òun náà ni wọ́n bá ń bẹ̀, ìyẹn lórí YouTube. Ní TikTok, a wà lórí TikTok náà, Otasansan TV òun náà ni wọ́n bá lórí TikTok. Instagram, Otasansan TV náà ni.
Bá a bá ní ká gbé e wò, láì ní dóònà pẹnu, láì ní fọwọ́ bẹnu sọ, ó jọ wípé àwọn ìkànnì yìí lórí àwọn ẹ̀rọ ojú òpó ìlà ayélujára, ó dàbí ẹni wípé ó ti ń pa owó fún yín. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ìbéèrè tẹ béèrè lágbára o. Adúpẹ́, ó yàtọ̀ sí tànà. Adúpẹ́, ó yàtọ̀ sí tànà débi pé ó ti ń mú nǹkan kan wá dé pé àwa náà ti di a ti mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ó ti kúrò ní pé bá a ṣe bẹ̀rẹ̀ ní àwàdà pé ẹ wù pé téèyàn mọ́ pásàn téèyàn mọ́ ṣe la fi bẹ̀rẹ̀ bọ̀ ní ìsàlùsọ́dọ̀wò ti di iṣẹ́ báyìí. Ẹ̀sán pé tá a bá sì pè kan lówó níṣẹ́, dandan ni kí kéèyàn mọ́
kéèyàn mójútó dáadáa, kéèyàn sì máa rí ní bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Otasansan, ǹjẹ́ ẹ lè ṣàlàyé iṣẹ́ tí a lè sọ wípé ṣe mọ̀ wípé bí èèyàn bá ń ṣe irú iṣẹ́ tẹ́ ẹ lẹ́ ń ṣe yìí, ìgbà míì èèyàn ó fi fọ́nrán míì sórí ẹ̀rọ ayélujára tó jẹ́ wípé àwọn èèyàn tí ó wò ó ní pọ̀, a máa bu omi tútù sí èèyàn lọ́kàn lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ìgbà míì sì rèé, ó lè jẹ́ fọ́nrán tẹ̀ tí ẹ̀ kọbi ara sí òun làwọn èèyàn wà wò dáadáa. Iṣẹ́ wo lẹ ṣe tẹ́ ẹ lè sọ wípé òun ló gbé yín já gbangba, tó gbé yín sáyé lórí ìkànnì YouTube?
Ẹ ṣé fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Ní YouTube, mo open YouTube ní ọdún 2017. Mo sì lè rántí November 28 ọdún 2017 mo open YouTube page mi. Ṣùgbọ́n Àtẹramọ́ akàn ókun ẹ̀ pé báwọn kálukú náà ní péèjì lórí YouTube ńlá fi ókun ẹ̀ àtẹramọ́. Ṣùgbọ́n ọdún 2015, 2019, 2017 la ókun ẹ̀, but ọdún 2019 la wá mú gẹ́gẹ́ bí iṣẹ́, la wá bẹ̀rẹ̀ sí gbé iṣẹ́ sí orí rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa máa ń níṣe tí ìṣù ọ̀rọ̀ ó ṣe Àjẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tí ó wáyé àti ìṣù ti kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, àwọn èèyàn máa ń rò pé ìṣù kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ àti tọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ ló gbé wa jáde ni. Ṣùgbọ́n n táwọn èèyàn mọ̀ ní pé a ti wà lórí nǹkan yìí ti pẹ́ ṣáájú kí ìṣù yìí tó dé. Níbẹ̀ tẹ́ wá béèrè, mi ò lè gbàgbé ìṣẹ̀lẹ̀ olóyè kan ní ìlú Ilé-Ifẹ̀, Adédoyin, Ramon Adédoyin, tí ẹnìkan ọmọlé akẹ́kọ̀ọ́ kan tí ó dolóògbé ní hòtẹ́ẹ̀lì Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ gbà yẹn. So iṣu yẹn, iṣu Adédoyin mọ́ ti ọkùnrin tí ó dolóògbé yẹn, ò ní
Timothy Adégòkè kọ́.
Ẹsẹ̀ Timothy Adégòkè. Ètò tí mo ṣe nípa ìṣẹ̀lẹ̀ yẹn, òun ni mo lè pé ó gbé mi jáde jù ní orí YouTube.
Tó àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bá a bá bí ni ó ta sánsán. Àwọn wo ò ní ẹni má lè gbàgbé nídìí iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò yìí?
Àwọn ẹni má ní gbàgbé pọ̀, torí pé Yorùbá ní èèyàn láṣọ èèyàn. Lákọ̀ọ́kọ́, mi ò lè gbàgbé ọ̀gá mi tí mo kẹ́kọ̀ọ́ lára wọn lọ́dọ̀ wọn, Alhaji Akíntúndé Oyèládé Ọ̀rọ̀lọ́mọ pìrìsẹ́ńtà, tí wọ́n jẹ́ alága agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, tẹlifíṣàn àti ẹ̀rọ ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, Ambrod. Mi ò lè gbàgbé wọn, Alhaji Akíntúndé Oyèládé Ọ̀rọ̀lọ́mọ pìrìsẹ́ńtà, mi ò lè gbàgbé wọn. Lára àwọn tí mi ò lè gbàgbé, ó ní ẹnìkan tí ó jẹ́ bí ẹ̀gbọ́n sí wa, ṣùgbọ́n olóṣèlú ni, tí wọ́n ń pè ní Wókò, Ọ̀nàrẹ́bù Owódùnní Abíọ́dún Wókò. Ní tí mi ò fi lè gbàgbé Ọ̀rọ̀lọ́mọ ní pé ọlọ́pọ̀ tó mọ̀ sí mi lẹ́nu ló jẹ́ kí n mọ ojú ọ̀nà yìí, bàbá ní parọ́ fúnra wa. Ṣùgbọ́n tí aṣíwájú Wókò Máyégún tìlú Ìkòyí, ó ní wípé nígbà tí iṣẹ́ yìí dojú ẹ̀ gan, tí àyàn tí tá a ti ń wọnú ẹ̀ dáadáa, a nílò àwọn irinṣẹ́ kan tó jẹ́ pé bá jẹ́ pé kì í ṣe àpò tó mọ̀ tá sán dáadáa. Àwa rò pé ah, ta la lè lọ bá, ta ni ó lè gbé, ta ló lè ṣèrànlọ́wọ́ yẹn? Èmi kàn sọ fún wọn jọ yẹn bíi pé ara àwọn nǹkan challenges tá à ń kojú. Ìgbà tí èyí dijọ́ kejì báyìí, wọ́n dẹ̀ ní àkáǹtì mi lọ́wọ́ tẹ́lẹ̀, àkáǹtì bank account mi, mo ti rí owó tó gọbọi. Wọ́n dẹ̀ kọ sí pé for camera, for video camera, yẹn ni pé kí n lọ fi ra camera. So mi ò lè gbàgbé wọn. Kámẹ́rà tó jẹ́ pé a lò tó ta sánsán jù lọ lágbàtà ti bẹ̀rẹ̀ sẹ́yìn, Wókò òní Ọlọ́run lò fún wa. Mi ò lè gbàgbé ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń bi mí léèrè ọ̀rọ̀ yìí, ìyẹn Abíọ́dún Ọmọláwuyì. Tí mi ò fi lè gbàgbé Abíọ́dún Ọláwuyì ìgbésẹ̀ ni pé nígbà tí YouTube yẹn tá à ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, tá à ń ṣe kárakára gan, tó dáa ti gbọ́ pé ó máa ń dọbẹ̀, so àwa ń torí rẹ̀, àwa ń ṣe kárakára pé kó tà lè dọbẹ̀ fún wa, kó má jẹ́ pé pásán nìkan. Ah, ìgbà tí àwa tí ò gbéra sókè, a ó pé ah, mo wá ṣèwádìí lóríṣiríṣi pé kí ní ń fà, kí ní àwọn nǹkan tó yẹ kí n ṣe. Bẹ́ẹ̀ ni mo ti ṣe alábàápàdé channel Abíọ́dún Ọláwuyì. Mo wá rí i pé òun ti di ẹni tó náà ti ń rí tọ́rọ́kọ́bọ̀ lórí channel yẹn. Ìyẹn èyí tí mò ń sọ̀rọ̀ yìí ni o. Wá pé ah, tí n pẹ́ ni yìí, mo bá pagí tí wọ́n ra, mo bá pe Bíọ́dún Ọláwuyì, tí mo fẹ́ rè sọ̀rọ̀ mi rè. Ó ní à kò rọrùn bẹ́ẹ̀ náà. So ọ̀nà sáà àwọn ni Ọlọ́run lò, wọ́n wà lára àwọn tó lọ́ọ́ ń lò fún mi, tèmi náà fi di ẹni tí ó ń rí tọ́rọ́kọ́bọ̀ lórí iṣẹ́ yìí. Lára àwọn tá a lè gbàgbé, ó ní ọ̀kan lára àwọn olólùfẹ́ wa ní òkè òkun ni wọ́n wà. Wọ́n máa ń gbádùn àwọn iṣẹ́ wa tá a máa ń wò ní. Mi ò ní dárúkọ torí wọn ò fẹ́ kéèyàn dárúkọ wọn. Àwọn ní olólùfẹ́ fans ní diaspora tí wọ́n kọ́kọ́ nawọ́ sí wa pé à ń gbádùn iṣẹ́ yín pẹ̀lú owó gọbọi náà nawọ́ sí wa. Mi ò lè gbàgbé wọn, àtàwọn míì tí wọ́n pọ̀ báyìí tán máa nawọ́ sí wa.
Tó àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè, yóò sì máa ta sánsán sí ni lágbára Olódùmarè.
Àṣẹ o, àṣẹ o.
Kí ni àfojúsùn ọjọ́ iwájú yín nídìí iṣẹ́ yìí?
Ẹ rí i pé a ti ní passion la fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó ti di business báyìí. Ní ìbá tẹ̀ pé business, èèyàn gbọ́dọ̀ gbé kalẹ̀ nígbè kalẹ̀ tí yóò jẹmọ́ ti business ni. Àti kò ní bá a ṣe bẹ̀rẹ̀, ibi tá a wà lílé báyìí iná lẹ́yìn náà ti ní orí channel wa yẹn. So a wá fẹ́ gbé lọ sí ìpele tó tún ga, léyìí tí ó jẹ́ pé yóò jẹ́ ìtẹ̀wọ́gbà káàkiri àgbáńlá ayé. À ń ní àfojúsùn láti jẹ́ pé kí Otasansan TV kó di ilé láti máa gbóhùn jáde, ìyẹn studio wa kó jẹ́ ultra modern digital studio, nílé tó jẹ́ pé gbogbo nǹkan èlò tí a nílò láti máa gbóhùn sáfẹ́fẹ́ kó jẹ́ léyìí tí yóò wà ń bẹ̀. Ṣùgbọ́n bàbá, gẹ́gẹ́ báyìí náà ṣe mọ̀, ó nílò owó tó ṣe kíni, owó tó ta sánsán dáadáa. Ẹ rí i pé ẹ béèrè béèrè kan ní inú béèrè yín pé kí ló mú wa bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí káàkiri nípa nǹkan Yorùbá àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. A dẹ̀ sọ, ṣùgbọ́n lára ìpèníjà tí a máa ń ní tá a bá ń lọ ṣiṣẹ́ ìwádìí òní lílọ bíbọ̀. Kò tíì sí ọkọ̀ tí à ń gbé lọ tá à ń gbé bọ̀. Nísìnyí báyìí, ìlú Òṣogbo la wà yìí. Mo já ọkọ̀ wa ni, mo lè lọ ṣiṣẹ́ ìwádìí mi, kò síbi tí mo ti lọ ṣiṣẹ́ ìwádìí ní ìlú kan tí wọ́n ń pè ní Abẹ́òkúta, tó jẹ́ pé àwọn ọkọ̀ lọ ni. Mo ti lọ ṣiṣẹ́ kan ní Kogi State. Mo ti gbàgbé kọ̀ ìlú yẹn, Kogi State ní ìlú yẹn wà. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀ṣun sí Kogi, ajá ọkọ̀ lọ ni. So àwọn nǹkan yìí, àìní ọkọ̀ láti máa gbé káàkiri fún ṣẹ̀wádìí wọn yẹn, ó já ọ̀rọ̀ àwọn nǹkan tí à ń wò wípé tá a bá ní ọkọ̀ tá a máa gbé kiri pẹ̀lú àwọn tájọ́ ń ṣiṣẹ́ crew wa, yóò tún jẹ́ kí iṣẹ́ yẹn kó tún máa rọrùn sí. Ara àfojúsùn wa nìyẹn.
Ẹ ṣeun àlejò mi. Wọ́n ní sọ́sì ọ́rí. Ó dá mi lójú gbangba wípé iṣẹ́ ìwádìí kì í ṣe iṣẹ́ tó rọrùn rárá, pàápàá bí èèyàn ò bá tíì ní ohun ìrìnsẹ̀ tí èèyàn ń gbé kiri, torí àkókò kò dúró de ẹnì kọ̀ọ̀kan. Ìgbà míì béèyàn bá ní òun lọ gáràjì láti lọ wọkọ̀, kó tó di wípé ọkọ̀ òkun yóò gbéra, kéèyàn tó débi téèyàn ń lọ, nǹkan tó pàtàkì ó ti nu onítọ̀hún bí ò bá múra dáadáa. Ká tó tún wá parí iṣẹ́ ìwádìí lọ́rùn, ká tó tún là ń padà síbùgbé ẹni, kì í ṣe nǹkan tó rọrùn. Olódùmarè ó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. Bá a bá tún dọ̀hún náà ńkọ́, Yorùbá ní ẹnu òfìfo kì í dún nàmùnàmù. Àwọn tá a lọ fọ̀rọ̀ wá lẹ́nu bẹ́ẹ̀ fún wọn ní nǹkan kan gan fúnra wọn ni wọ́n máa béèrè wípé kí lẹ fẹ́ fún mi ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí.
Ohun Tẹ́ fẹ́ gbà wọn ní fún yín.
Bẹ́ẹ̀ tó Olódùmarè ó máa kún wa lọ́wọ́, yóò máa ràn wá sí.
Àṣẹ o.
Ó ta sánsán.
Bàbá.
Mo ṣàkíyèsí wípé ọjọ́ ìbí yín ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣé ẹ lè sọ iye ọdún tẹ́ ẹ fẹ́ pé, àbí ká má mẹ́nu bà á, ká kàn máa tẹ̀síwájú?
Ọmọ èké náà ni wá, ṣùgbọ́n wọ́n bí a níbi 40 ọdún dín díẹ̀ sẹ́yìn, ní ọjọ́ tó lápẹẹrẹ, ọjọ́ tí ọjọ́ mọ́ni gbàgbé nínú ayé Tajudeen Olówó Òkèrè Ọ̀tàsánsán, ìyẹn ní ọjọ́ 17 oṣù kẹfà ní ọdún bíi 40 ọdún dín díẹ̀ sẹ́yìn ìní wọ́n bí wá sáyé. Léyìí tó jẹ́ pé a máa ń ṣe àyájọ́ ọjọ́ ìbí Ọ̀tàsánsán ní gbogbo ọjọ́ 17 oṣù kẹfà, léyìí tó jẹ́ pé Tuesday ọ̀sẹ̀ yìí òun náà ni a ṣe.
Kí ni àwọn ètò tẹ́ ẹ nílẹ̀ fún wa ní ọjọ́ ìbí yín yìí?
Kò sétò rẹpẹtẹ ju pé a kàn fi yin Ọlọ́run náà ni pé ó sì mú wa wà láyé, ó sì mú wa wà láàyè. A fi yin Ọlọ́run, á dẹ̀ fi kí àwọn olólùfẹ́ wa, a fi mọ rírì wọn tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbà. Torí pé bàbá, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń wò wá o, tí wọ́n ń gbọ́ wá o. Téèyàn bá dára jù bẹ́ẹ̀ lọ, fúnfún tó dára ju áńgẹ́lì lọ, àwọn màláìkà, tí ò bá rẹ́ni wò ó, kò ní tẹ̀síwájú o. So àwọn tó ń wò wá, tí wọ́n ń gbọ́ wa, àwọn ní backbone, àwọn ní igi lẹ́yìn ọgbà wa tí wọ́n jẹ́ ká tún lè máa wá lóòrèkóòrè bá ṣe ń wá yẹn. A kàn dúpẹ́ lọ́wọ́ wọn náà ni, a sì tún fi pàrọwà sí wọn láti jẹ́ pé ẹ̀yin àgbà ẹ máa ń sọ wípé téèyàn bá rẹ́ni bá là, Kì í yá.
ọlà ń yá.
Èèyàn sì ní aṣọ èèyàn, awo oníṣì máa ń gbáwo onígbọ̀nwọ́. So a fi pàrọwà fún wọn pé kí wọ́n má gbàgbé, kí wọ́n má káàárẹ̀ láti tún máa ṣàtìlẹ́yìn fún wa, kán máa wò wá, kán máa gbọ́ wa, Kán sì máa bá ní pín àwọn program, ètò tí a bá mú wá, ìrànlọ́wọ́ tí wọ́n dẹ̀ ń ṣe fún wa náà kán mọ́ kárẹ̀, àti àwọn àfojúsùn tá a tún ní, ọ̀nà táwọn náà bá wò pé wọ́n fi lè ràn wá lọ́wọ́ láti jẹ́ pé kí àfojúsùn wa, ìran tá a ní ìdíṣẹ́ yìí kò lè wá sí ìmúṣẹ, tá a fẹ́ fi ṣe náà nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin ẹ̀yẹn wá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ yìí. Yorùbá ní bí wọ́n bá mórí ńlera, ó yẹ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ọya. Bí wọ́n bá mọ iyì lẹ́rìn, ó yẹ kí wọ́n fìfẹ́ hàn sólùfọ̀n. Bí wọ́n bá rántí Àjàlá Ṣàngó, ó yẹ kí wọ́n forí balẹ̀ ní kòso. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, torí bí ò bá sísun kí làbá máa pè níyàn, bí ò sí lùbọ́ kí làbá máa pè lọ́kà àmàlà, bí ò bá sáyé tèjìká ni aṣọ ò bá máa yẹ̀ lọ́rùn ẹni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún àtìlẹ́yìn yín. Lágbára lọ́wọ́ Olódùmarè, àkàrà yìí sunkún ẹ̀kọ́ o, a ní sunkún ara wa o.
Àṣẹ o.
Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ rọ̀rùn o.
Àṣẹ o.
Lágbára lọ́wọ́ Olódùmarè, gbogbo ohun tẹ́ bá ti ń dáwọ́lé ire ní ó máa yọrí sí.
Àṣẹ o.
Torí gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídún ní dún.
Àṣẹ o.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín, àmọ́ lóore o. Ó ta sẹ́sẹ́.
Bàbá.
Ètò ayẹyẹ ọjọ́ ìbí yín yìí, ìlú wo ni ó ti wáyé?
Orí ìkànnì wa náà ni ó ti wáyé, ara ẹ̀ náà là ń ṣe. So ètò yìí wọ́n máa rí wò ní ọjọ́ ìbí Tajudeen Olówó Òkèrè Ọ̀tàsánsán.
Ọjọ́ wo lẹ pè é?
Ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí, ní ọjọ́ ìṣẹ́gun Tuesday, wọn ó rí ètò yìí wò.
Ọjọ́ 17, 27.
Ọjọ́ 17.
Ó ọjọ́ 17, 17.
Oṣù kẹfà ọdún tá a wà yìí lọ́jọ́ ìṣẹ́gun. Wọn ó rí ara ètò, ara birthday program náà là ń ṣe. So wọn ó rí wò mẹ́.
Ní dédé bí aago mélòó ni kí wọ́n máa fọkàn sí?
Bẹ̀rẹ̀ látago 12, 12 ọjọ́, 12 òru ọjọ́ 17.
Wọ àárọ̀ ọjọ́ ìbí yín.
Ni wọ́n ti máa rí ètò yìí wò lágbára Ọlọ́run.
Tó, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè. Ẹ ti gbọ́ lẹ́nu ọmọ ọlọ́jọ́ bíi Yorùbá ní ẹnu òfìfo wọ́n ní kì í dún nàmùnàmù. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá fẹ́ ṣọwọ́ sí ọmọ ọlọ́jọ́ bí, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọ ọlọ́jọ́ bí tó ń kọjá lábẹ́ fọ́nrán yìí, tàbí kẹ́ ẹ fi sí comment section yín. Bó bá jẹ́ account number lẹ fẹ́ béèrè, ẹ sọ, wọn ò fi ránṣẹ́ sí yín. Bó bá sì jẹ́ wípé Olódùmarè fi sí yín lọ́kàn wípé ọjọ́ bí ọmọkùnrin tó lóun ò tí ì ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yìí, jẹ́ ń fún lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́, tayọ̀tayọ̀ òun lọmọ ọlọ́jọ́ bí òní ò fi gbà ó, ọpẹ́ wọn sì pọ̀, àmọ́ lóore. Ó ta sọ́sọ́ ká tó máa lọ, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín lẹ́ẹ̀kan sí, kẹ́sì gbà wọ́n nímọ̀ràn.
Tó, a kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dọ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́kù sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàre ayé wa. Ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ́ tó pe ìmọ̀ bọ̀, àmọ́ lọ́rẹ́ o, àmọ́ bọ̀rẹ́ o. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ayé wa. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, a kí yín, ẹ ṣé gan-an. Ẹ̀yin ni o, tí ò bá sẹ́yìn ẹ̀yin náà tó ní. Àdúpẹ́ lọ́wọ́ yín gan-an, àmọ́ lóore o, bẹ́ẹ̀ sì ń wò wá àti bí ẹ ṣe ń gbọ́ wa tẹ̀lé ń sọwọ́ sí wa. Thank you, God bless you, sir.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn olólùfẹ́ yín?
Kò sí mọ̀ràn kan náà ju wípé kí wọ́n má káàárẹ̀ láti máa wò wá, láti máa gbọ́ wa, kí wọ́n sì nígbàgbọ́ wípé a ṣe débi èrè, kí wọ́n má dẹ̀ máa wo àwọn kùdẹ̀kùdẹ̀ tí ó bá kù ní ìhà tiwa. Nítorí máa ń dájú, mi máa ń fẹ́ káwọn èèyàn máa pè mí sákìyèsí ibi tó bá kù sí ẹ̀ sí lọ́rọ̀ mi pé ah, ó ta sánsán, ilé ètò ọ̀sẹ̀ yìí ó kù báyìí, kù báyìí o. So ẹ máa ibi tá a bá kù sí, ẹ máa jẹ́ ká mọ̀, ẹ máa jẹ gbogbo gbàǹgbádùn yín, àgbádùn yín, gbogbo gbàǹgbádùn yín náà ó máa nífẹ̀ẹ́ tí o. So ẹ máa ibi tá a bá kù sí, ẹ máa fi tó wa létí, a sì máa ṣe àtúnṣe tó bá tọ́ àti èyí tó bá yẹ.
Tó, àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọmọ ọlọ́jọ́ bí, lágbára lọ́wọ́ Olódùmarè, ẹ̀mí yín ó gùn.
Àṣẹ o.
Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ rọ̀run o.
Àṣẹ o.
Àkànnàmọ̀gbò kò kì í pọdún jẹ àìmọ́wù.
Àṣẹ o.
Bọ́dún má ti ń dún pèrègùn àmọ́ máwọ̀ tuntun wálé ayé.
Àṣẹ o.
Lágbára lọ́wọ́ Olódùmarè, lọ́tún lọ́tún là á máa bá yín.
Àṣẹ o.
Ìta gbangba là á bí ajílékege.
Àṣẹ o.
Òjòjò ìṣòwò kówó má lè nájà.
Àṣẹ o.
Ibi ara pápá ńlá bẹ́tu, ibi gìjàgìjà là á bẹ́kùn.
Àṣẹ o.
Lágbára lọ́wọ́ Olódùmarè, ara yóò máa le koko bí ọ̀tá ni o.
Àṣẹ o.
Bóòrùn bá jáde ní bàbá rẹ̀ láàárọ̀, bó bá dalẹ́ yóò padà sílé bàbá rẹ̀ dandan náà. Àti jáde àti wọlé yín kò ní bọ́mọ aráyé nú o.
Àṣẹ o.
Aṣọ àgbà kéré ni lóòótọ́, kò ṣeé tẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ní taṣọ àgbà mọ́lẹ̀ o.
Àṣẹ o.
Òwú aláǹtakùn ó kéré ní tòótọ́, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé kò ṣeé fi dígí, Ẹni ayé bá fi dì kì í bọ́. Lágbára lọ́wọ́ Olódùmarè, ayé ò ní dì yín o.
Àṣẹ o.
Bí onírú bá rarú lọ́jà, bí wọ́n bá délé wọn á tú.
Àṣẹ.
Bóníyọ̀ ọ̀rọ̀ ayọ̀ lọ́jà, bí wọ́n bá délé wọn á tú. Lágbára lọ́wọ́ Olódùmarè, ẹ̀yin ti di ẹyin olóògé èsà, ẹ kúrò lẹ́nu oṣó, ẹ kúrò lẹ́nu àjẹ́.
Àṣẹ. Àṣẹ.
Ọmọ aráyé ò ní rí yín gbèsè o.
Àṣẹ.
Apá èkúté lẹ́yìn káwùsà, ibi yíyí gbiri ni ó mọ. Bó ti wù kí ìyàwó jẹ koríko orí òkè tó, ó dá mi lójú gbangba, yóò ga ju tilẹ̀ ẹlẹ́ lọ. Ibi gíga là bọ́jọ́, ibi gíga là bóòrùn, iwájú iwájú lọ̀pọ̀ ibi tí yóò máa ré sí o.
Àṣẹ o.
Ibi gíga là máa bá yín lọ́jọ́ gbogbo.
Àṣẹ o.
Iwájú lójúgun gbé.
Àṣẹ o.
Iwájú iwájú lẹ̀ máa lọ lágbára Olódùmarè, ẹ ní dẹni ẹ̀yìn.
Àṣẹ.
Ewé ńlá yín ò ní padà wá rú wẹ́wẹ́ o.
Àṣẹ o.
Lágbára lọ́wọ́ Olódùmarè, pẹ̀lú ìmùlẹ̀ àwọn tó Olódùmarè kúlẹ̀ ayé lọ́wọ́.
Àṣẹ o.
Ògúndájì awo ìbọn díá fún ìbọn, ìbọn jẹ nẹ́rẹ̀gùn ọ̀tá. Ẹnu tí ìbọn fi ń fọhùn náà ní fi ṣẹ́gun gbogbo wa pátápátá. Á ṣẹ́gun ọ̀tá alẹ́ o, á ṣẹ́gun ọ̀tá òde o.
Àṣẹ. Àṣẹ.
Bí mo ti wí ní òrí o, torí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí bàbá ọmọ bá sọ́ọ̀lẹ̀ àdègún títí alẹ́ a máa ṣe.
Àṣẹ. Àṣẹ o.
Díá fún bàbá arúgbó jọ̀kújọ̀kú eléyìí tí ń lọ sọ́jà ìgbò mẹ́kùn. Bàbá arúgbó ní tí ó tàkò ní tí ó rà, torí àbọ̀wọ̀n àṣẹ ló ṣe ń lọ. Ìgbà tí bàbá arúgbó dọ́jẹ̀ ìdìbò mẹ́kùn, gbogbo tó wá ń ṣe ló ń rí bí idán bí idán. Wọ́n ní bàbá wọn ní ṣó lóṣó ní ó lóun ò lóṣó. Wọ́n ní bàbá àmú lájẹ́, ó lóun ò lájẹ́. Wọ́n ní bóun ní gbogbo tó wá wí ló ṣe rí bí idán bí idán. Ó ní àṣẹláwó ní awo ìlóṣó, àṣẹláwó ní awo ìlájẹ́. Iwájú lọ ká foró sí ti fi pa ní ìyẹn là kéèké fìlù sí ti fi jà. Ọjọ́ àkèrèjù bàbá tẹ egbò, ọjọ́ náà ní kàlẹ̀ pa. Ìgbà yìí làkùkọ dájá. Gbogbo ẹni tó sùn, ẹ dìde, ẹ dìde kẹ́ wá fàṣẹ sí ìwúre wa òní o.
Àṣẹ o.
Bá a ti wí ní òrí o.
Àṣẹ o.
Ọ̀sẹ̀ ló ní ó ṣe, oṣù ló ní ó má sùn.
Àṣẹ o.
Awíyá rè wí tiẹ̀ kó má ṣẹ o.
Àṣẹ o.
Èyí tá a wí lónìí ó dàṣẹ.
Àṣẹ.
Abíọ́dún ni mò ń jẹ́ o. Bàbá mi òun ló ń jọ́lá wuyì. Èmi tí mo torí ọ̀tẹ̀ tí mo bá wọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́ pé bí wọ́n bá ń kẹ́gàn mi, kí ni wọ́n tó kù lè máa yìn mí. Mo kí gbogbo yín pátápátá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o.
Àṣẹ.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ máa fi ẹ̀bùn yín ránṣẹ́ sí ọmọ ọlọ́jọ́ bí ó ta sánsán lágbára lọ́wọ́ Olódùmarè. Ìná ò ní tọ́wọ́ yín o.
Àṣẹ o.
Ibi tẹ́ ẹ ti mú wọ̀ ọ̀hún, àbùdí tómi àbùdí tódò, Olódùmarè ó máa fò pọ̀rọ̀pọ̀ rọ́pò síbẹ̀ o.
Àṣẹ o.
Kì í dòkó pọ̀ ṣókí báyìí, òun náà lọ́bẹ̀ oge ìpín ìpéjú làlàáfìlà. Bó bá ti ń kọjá àpé ìpéjú, yóò ti di bàbá sí òsí nǹkan. Ẹ̀jẹ̀ á máa lọlé bàbá wa lónìí. Á tún máa padà wá ní kòpẹ́kòpẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè. Àwa làá máa wá o, ẹ̀yin làá máa bá. Òun ò ní fẹ́ nìkan kan wọ sàwátì o. Ire o.
Àṣẹ o.